Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́rú, ọjọ́ 16 oṣù kẹrin ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ohun èlò sí ọlá. Dídi ohun èlò sí ọlá. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Mátíù orí 3 ẹsẹ̀ 11. Lóòótọ́ li èmi ń fi omi baptisí yín fún ìrònúpìwàdà, ṣùgbọ́n ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, bàtà ẹni tí èmi kò tó gbé, òun ni yóò fi ẹ̀mí mímọ́ àti iná baptisí yín. Mátíù orí 3 ẹsẹ̀ 11. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lúùkù orí 1. A ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 16 títí dé ẹsẹ̀ 38. Ní oṣù kẹfà, a sì rán áńgẹ́lì Gabriel láti ọ̀dọ̀ Ọlọ́run lọ sí ìlú kan ní Gálílì tí à ń pè ní Násárẹ́tì, sí wúńdíá kan tí a fẹ́ fún ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù ti ìdílé Dáfídì. Orúkọ wúńdíá náà a sì máa jẹ́ Màríà. Áńgẹ́lì náà sì tọ̀ ọ́ wá, ó ní, àlàáfíà, ìwọ ẹni tí a kọjú sí ṣe lóore, Olúwa Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ, alábùkún fún ni ìwọ nínú àwọn obìnrin. Ṣùgbọ́n ọkàn rẹ̀ kò lélẹ̀ nínú ọ̀rọ̀ náà, ó sì ń rò nínú ara rẹ̀ pé irú kíkí kí li èyí? Áńgẹ́lì náà sì wí fún un pé, má bẹ̀rù, Màríà, nítorí ìwọ ti rí ojú rere lọ́dọ̀ Ọlọ́run. Sáà sì kíyèsí, ìwọ ó lóyún nínú rẹ, ìwọ ó sì bí ọmọkùnrin kan, ìwọ ó sì pe orúkọ rẹ̀ ní Jésù. Òun sì pọ̀, ọmọ Ọ̀gá ògo jùlọ li a ó sì máa pè é. Olúwa Ọlọ́run yóò sì fi ìtẹ́ Dáfídì bàbá rẹ̀ fún un, yóò sì jọba ní ilé Jákọ́bù títí ayé, ìjọba rẹ̀ kì yóò sì ní ìpẹ̀kun. Nígbà náà ni Màríà wí fún áńgẹ́lì náà pé, èyí yóò ha ti ṣe rí bẹ́ẹ̀ nígbà tí èmi kò tí ì mọ ọkùnrin? Áńgẹ́lì náà sì dáhùn, ó sì wí fún un pé, ẹ̀mí mímọ́ yóò tọ̀ ọ́ wá, àti agbára Ọ̀gá ògo yóò ṣíji bò ọ́. Nítorí náà ohun mímọ́ tí a ó ti inú rẹ̀ bí, ọmọ Ọlọ́run li a ó máa pè é. Sì kíyèsí, Èlísábẹ́tì ìbátan rẹ, òun pẹ̀lú sì lóyún ọmọkùnrin kan lí ògbólógbòó rẹ̀, èyí sì ní oṣù kẹfà ẹni tí à ń pè ní àgàn. Nítorí kò sí ohun tí Ọlọ́run kò lè ṣe. Ẹsẹ̀ 38, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Màríà sì wí pé, wò ó, ọmọ ọ̀dọ̀ Olúwa, kí ó rí fún mi gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Áńgẹ́lì náà sì fi í sílẹ̀ lọ. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Lẹ́yìn tí o ti ka àkórí tòní, o lè béèrè pé, báwo ni mo ṣe lè di ohun èlò sí ọlá? Ìdáhùn tó rọrùn náà ni pé o nílò ẹ̀mí mímọ́. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 16 ẹsẹ̀ 1 àti ẹsẹ̀ 11 sí 13, Ọlọ́run sọ fún Sámúẹ́lì, mo rán ọ lọ sí ilé Jésè nítorí mo fẹ́ gbé ọba kan dìde níbẹ̀. Jésè kò mú Dáfídì wá ṣáájú gbogbo àwọn tó kù nítorí gbogbo ìdílé gbàgbọ́ pé Dáfídì kì í ṣe ẹni tí ó lè di ọba. Ṣùgbọ́n ní kété tí Dáfídì dé, Ọlọ́run wí pé òun nìyí. Sámúẹ́lì da òróró lé orí Dáfídì, Bíbélì sì wí pé ẹ̀mí Ọlọ́run bà lé e. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bà lé ọ̀dọ́mọkùnrin náà, ó di ẹni tí Ọlọ́run fẹ́ kí ó jẹ́ ọba. Ọlọ́run ní ètò ńlá fún ayé rẹ, ṣùgbọ́n o nílò agbára ẹ̀mí mímọ́ lórí ayé rẹ láti lè mú un ṣẹ. Nínú ìwé Sámúẹ́lì kínní orí 10 ẹsẹ̀ 6, Sámúẹ́lì sọ fún Sọ́ọ̀lù pé ẹ̀mí Ọlọ́run yóò bà lé e, yóò sì sọ tẹ́lẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ ọmọkùnrin lásán di wòlíì.
Bákan náà, nínú ìwé Àwọn Onídàájọ́ orí 13, ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 25, áńgẹ́lì kan sọ fún obìnrin kan pé yóò bí ọmọkùnrin kan àti pé yóò di onídàájọ́ ní Ísírẹ́lì. Lẹ́yìn tí a bí ọmọkùnrin náà, Bíbélì sọ pé ẹ̀mí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní gbé e rìn. Nígbà tí ẹ̀mí Ọlọ́run bá bà lé ẹnìkan, ẹni náà yóò di ẹni tí Ọlọ́run sọ pé yóò jẹ́. Ní inú Bíbélì kíkà tòní, nígbà tí áńgẹ́lì náà sọ fún Màríà, "Ìwọ yóò bí ọmọkùnrin kan, ọmọ Ọ̀gá Ògo Jùlọ ni yóò jẹ́." Ó béèrè, "Báwo ni èyí yóò ṣe ṣẹlẹ̀ nígbà tí mi ò tíì mọ ọkùnrin kankan?" Áńgẹ́lì náà fún un ní ọ̀nà àbáyọ tó ga jù sí àwọn ọ̀rọ̀ tí kò ṣeé ṣe. Ẹ̀mí Mímọ́ ní ọ̀nà àbáyọ. Nígbà tí Ẹ̀mí Mímọ́ bà lé, ó ṣe ohun tí kò ṣeé ṣe, ó sì lóyún Ọlọ́run, ó sì bí Ọlọ́run sínú ayé. Ó di ohun èlò sí ọlá nítorí Ẹ̀mí Mímọ́ bà lé e. Ǹjẹ́ ò ń bá ẹ̀ṣẹ̀ jagun? Ǹjẹ́ ó nira fún ọ láti lo àkókò níwájú Ọlọ́run? Ǹjẹ́ o ṣe aláìní iná àti ìtara láti gbé ayé mímọ́? Ǹjẹ́ ò ń padà sí ibi èébì àwọn ìwà bárakú rẹ? Kígbe fún agbára Ẹ̀mí Mímọ́. Iná rẹ̀, iná ni Ẹ̀mí Mímọ́. Nígbà tí iná bá sì bẹ́ sí ibì kan, ohunkóhun kò sì lè rí bákan náà mọ́. Nígbà tí Ẹ̀mí Mímọ́ bà lé Sọ́ọ̀lù onínúbíni, a yí i padà sí Pọ́ọ̀lù Àpọ́stélì. Olùfẹ́, Ẹ̀mí Mímọ́ máa ń ya àwọn ohun èlò sí mímọ́ fún èrèdí Baba tó ga jù. Ó sì nílò rẹ̀ láti di ohun èlò sí ọlá. Kókó àdúrà lórí ẹ̀kọ́ yìí: Ẹ̀mí Ọlọ́run alààyè, bà lé mi ní ọ̀tun kí o sì lò mí fún ògo rẹ̀. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba Kejì orí 19 àti orí 20 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Gba Ayé Mi Olúwa. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.